Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Abíọ́dún Gani Adams, ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí ńlá lórí gbajúmọ̀ ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tó pè yàmà sí Sunday Ìgbòho, tí Gani Adams sì ti jẹ́ kó di mímọ̀ wípé lórí ẹjọ́ tí Sunday Ìgbòho pé òun pé òun bà lórúkọ jẹ́, onígbà táwọn bá dé ilé ẹjọ́, Sunday Ìgbòho náà pẹ̀lú àwọn agbẹjọ́rò ẹ̀, ó ní àwọn àlàyé tí wọn yóò ṣe, nítorí pé ó dájú pé wọn kò tí ì mọ tí wọ́n ń pè ní ìbanilórúkọ jẹ́ lábẹ́ òfin, àti pé táwọn bá dé ilé ẹjọ́ ní ọ̀rọ̀ yóò tó hàn sí Sunday Ìgbòho àtàwọn agbẹjọ́rò ẹ̀. Ẹ rántí pé láàrin ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ní gbogbo ilẹ̀ Yorùbá gbóná janjan nígbà tí àwọn akọni ilẹ̀ Yorùbá méjèèjì náà yan Gani Adams àti Sunday Ìgbòho tó ń bẹ̀rẹ̀ sí ní dojú ìjà kọra wọn, tí Sunday Ìgbòho fẹ̀sùn kan Gani Adams pé ó bà wọn lórúkọ jẹ́ nínú fọ́nrán tó fi ń bá ẹnìkan sọ̀rọ̀ lórí fóònù lókè òkun, níbi tó ti ń sọ pé òun wà lára àwọn tó pa gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọ́ tó tún jẹ́ mínísítà ètò ìdájọ́ lórílẹ̀‐èdè tẹ́lẹ̀, ìyẹn olóògbé Bọ́lá Ìgè, tí wọ́n pa nípakúpa sí ilé ẹ̀ ní Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún díẹ̀ sẹ́yìn. Ọ̀rọ̀ yìí gan ni ó bí Sunday Ìgbòho nínú, tó jẹ́ kó di mọ̀ pé baba ńlá abanilórúkọ jẹ́ ní ọ̀rọ̀ tí Gani Adams náà sọ, nítorí pé òun kò tiẹ̀ mọ̀ nípa bó ṣe pa Bọ́lá Ìgè, bẹ́ẹ̀ lòun kì í ṣe apààyàn bí kò ṣe ojúlówó ọmọlúwàbí Yorùbá. Eléyìí ló jẹ́ kí Sunday Ìgbòho kó gbé Gani Adams lọ sílé ẹjọ́, tọ́rọ̀ náà sì ti di ńlá báyìí. Ṣùgbọ́n nígbà tó ń bá ìwé ìròyìn The Sun tó ń bá wọn ṣe ìfọ̀rọ̀wérọ̀ nínú ọ̀sẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ lò tán yìí, Ààrẹ Gani Adams jẹ́ kó di mọ̀ wípé n tó dùn jù ní ọ̀rọ̀ náà ìní tí olórí àwọn òṣìṣẹ́ Sanwó-Olú, iyún Ọ̀gbẹ́ni Táyọ̀ Àyìndé, tí wọ́n mú bọ̀ ọ̀rọ̀ náà, tí wọ́n lòun náà bà lórúkọ jẹ́ wípé òun ni Tinubu máa ń rán níṣẹ́ ikú, ìyún pé òun ni Tinubu máa ń gbé, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa ń gbé àwọn tó bá fẹ́ pa ló máa ń gbé ẹ̀mí wọn lé lọ́wọ́ pé kó bá òun pa wọ́n, tó sì jẹ́ pé ó nínú fọ́nrán náà ìtàn fi síta níbi tóun ti ń sọ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Táyọ̀ Àyìndé ló rán sí Sunday Ìgbòho, nítorí pé Tinubu ni Sunday Ìgbòho ń ṣiṣẹ́ fún lábẹ́lẹ̀ táwọn èèyàn kò mọ̀. Ó ní gbogbo ọ̀rọ̀ náà òun ti sọ nínú fọ́nrán tí wọ́n fi síta náà wípé òun kò lè fìdí ẹ̀ múlẹ̀, ní tó ń gbọ́ ni. Gani Adams wá jẹ́ kó di mọ̀ ìpè ẹni tó ń bá sọ̀rọ̀ àbúrò ọ̀rẹ́ òun kan ní lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó wá ní kán lọ wádìí lọ́wọ́ Sunday Ìgbòho àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ wípé ọ̀rọ̀ táwọn jọ sọ lórí ẹ̀rọ ayélujára náà, ìyún ìpè orí fóònù tó ń pè tó lu síta náà, ó ní ìpè náà bíi wákàtí kan àti àbọ̀, 1.5 hour, ló ń fi bá ẹni náà sọ̀rọ̀. Ó ní kí ló dé tí wọ́n sọ di ìṣẹ́jú 17, 17 minutes. Ó ní eléyìí àwọn yóò máa fà nílé ẹjọ́, nítorí pé tí wọ́n ń pè ní ìbanilórúkọ jẹ́ òní tí èèyàn bá jáde síta gbangba tó ń sọ. Ó ní ṣùgbọ́n òun ò jáde síta gbangba láti bà Sunday Igboho lórúkọ jẹ́, ó lóun àtẹnìkan jọ ń sọ ń kọ̀rọ̀ ni. Ó ní bó ṣe wá dèta tí wọ́n wá sọ di gbangba báyìí, ó ní Sunday Igboho àtàwọn ọmọlẹ́yìn àtàwọn agbẹjọ́rò ẹ̀ wọn yóò ṣàlàyé. Ó ní bóun bá fẹ́ ṣe bí Sunday Igboho ni, ó ní ọ̀pọ̀ èèyàn àwọn ọmọlẹ́yìn ẹ̀ lòun yóò ti tì mọ́lé báyìí. Ó ní lórí ẹ̀rọ ayélujára wọ́n ti bà òun lórúkọ jẹ́, kò sí tí wọ́n sọ sí òun láti ọdún díẹ̀ sẹ́yìn. Ó ní kódà ọ̀kan lára àwọn ọmọlẹ́yìn Sunday Igboho jẹ́ kó di mọ̀ pé òun ní ẹ̀mí àlùjànnú kan nínú ilé tó jẹ́ pé ẹ̀jẹ̀ èèyàn ló máa mú. Ó ní gbogbo àwọn kan báyìí gẹ́gẹ́ bí àgbà lòun gbà mọ́ra, tóun kì í bínú, tóun sì ń wò pé èrè pé èèyàn jẹ́ gbajúmọ̀ èèyàn láwùjọ nìyẹn. Ó ní gbogbo eléyìí ní òun ká mọ́ra, ṣùgbọ́n tí Sunday Igboho tí ò mọ̀ tí wọ́n ń pè ní ìbanilórúkọ jẹ́, nítorí pé ìbanilórúkọ jẹ́ ni kéèyàn bọ́ síta gbangba kó bá èèyàn lórúkọ jẹ́, tó sì ní ọ̀rọ̀ tóun sọ ní kọ̀rọ̀ yàrá tóun kò mọ̀ pé wọ́n máa yóò fi síta, kì í ṣe èyí tí wọ́n lè pè ní ìbanilórúkọ jẹ́ ní ilé ẹjọ́. Ààrẹ Gani Adams ti sọ̀rọ̀ lórí Sunday Igboho báyìí o, ọ̀rọ̀ tuntun sì ni. Ṣùgbọ́n dásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, Sunday Igboho tó wà lókè òkun kò tí ì fún bàbá náà lésì fún bàbá náà.